Like, tó bá kúrò ní fans wá tún di AC, kò ní dá fún wọn, kò ní rágbá fún wọn. Oh, so inú ẹ̀ dùn pọ́n pé ẹ̀ ń crush. Ó ṣe add candy mọ́ kó di Candy Crush, kẹ́ crush ara yín dànù.
Next time tẹ́ bá máa padà wá, spaghetti bolognese máa ṣe fún yín.
Jesus! Oh my days! I'm in severe pain!
Timmy! Timmy! Timmy!
Ma.
Let me pass remote here. Make it snappy. No, you don't want to be by ah, no share now. Why you being so? It's your fault. Eh? Oúnjẹ tí mo ní kó bá mi ṣe kó 5 seconds.
All you are doing is following on old man. Ó ń tẹ̀lé arúgbó kan káàkiri.
Ah! Oh God, my mother, my mother, my mother is always ah!
Oh yeah.
Thank you, Michael.
Carry me dey go. Jehovah carry me dey go. Her husband now.
Carry me dey go.
Hey.
Jehovah carry me dey go. Her husband house.
Carry me dey go.
Ṣé bíríbírí ni àbí ìwọ lẹ fẹ́ ká ṣe nínú ẹ̀nà?
Ìgbà tí mo sọ pé 3 days of tí mo sọ pé marathon la fẹ́ gbà, mo ti gbà tipẹ́ bọ̀, eléyìí á máa faraya gbà ni mà.
Mímí, wọ́n lọ like the boy. Ó dà pé mi ti ń like ẹ̀.
Lovely cologne to smell good. And then you come downstairs, okay?
Ẹ ń gan bọ́dí mi. Kí ló ṣe náà? Gbára dúró fún customer. Dúró gbogbo ẹ̀. Gbé súnmọ́ bí.
Báwo náà? Wo rọra gbogbo ẹ̀, mo ti gbọ́.
Bye, bye.
Ah, rọra tẹ̀. Farabalẹ̀.
Súnmọ́ bí.
Mo ti gbọ́.
Mọ́.
Mo ti sún, ó yá. Ah.
See me because of this thing. Because of this very thing. Ó fẹ́ dúdú kò dúdú, ó fẹ́ pupa kò pupa, ó dàbí Libya bastard.